Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ ọjọ́ tí Emefiele, ọjọ́ títí jayé kí wọ́n wá lọ wo àkáǹtì èèyàn láì sí kó fẹ́ ra gbogbo ayé àti ti pẹ̀lú ayé 80 trillion.
7 trillion.
Àkáǹtì tiẹ̀, personal àkáǹtì Emefiele, 80 trillion. Alájẹ lápẹ́lẹ́ yẹn bẹ́ẹ̀ fi ṣe ṣe ní kú mọ́ ni. Kó sí kókò wa ló máa rí. Ọlọ́run kò wá ló máa rí. Bẹ́ẹ̀ bá ná gàba ìwònú ayé lónìí, ha, yóò rí pé ọmọ kúnú ayé. Yóò rí pé ọmọ kúnú ayé. Àmọ́ ọmọ ìyá mi, báwo lọmọ tiẹ̀ rí, bóun tèmi rí? Ẹni tiẹ̀ rí dáadáa yóò múra sádùá. Ẹni tiẹ̀ tún rí dáadáa tẹ́rù bà á yóò múra sádùá. Iléyá ń bọ̀. Ó yẹ kí bànújẹ́ bá èèyàn bẹ́yàn bá ń sùn tó ń bá ń jí kọ́mọ àrántí ẹni bọ́ bá jí láàárọ̀ bó ti jí lónìí tó dúpẹ́ pé alhamdulillah tó jí Ọlọ́run Ọlọ́run ṣe é sì ṣe léyà yìí. Àwọn kan bẹ àwọn alájọ lọ ná ẹran kò sì ní sí. Àwọn kan bẹ yóò ra ẹran kò sì ní pa. Àwọn kan bẹ nínú ilé wọn, wọ́n ba yìí jẹ, wọ́n ní lọ yìí lé wọn. Àárọ̀ ọjọ́ ọdún lónìí tálẹ́ ló dáadáa. Òun ní sọ àwọn ẹran lára ìgbé kọ́ máa kara wọn bá sùn lọ tán. Òun dá ń bó wọn gbọ́dọ̀ wà. Wọn àwọn bẹ nínú ilé kọ́dà àti bọ̀dá kápẹ́ńtà níbi àwọn kápẹ́ńtà yìí náà ni. Ọlọ́wọ́n ṣàánú yín, má jẹ́ jálẹ̀kùn mọ́kù yín.
آمين.
Bí wọ́n ṣàdúrà yóò rí bẹ́ẹ̀ bá ẹlòmíì sùn yìí tilẹ̀kùn lẹ́yìn. Níjọba kúnnú lé àkún ọjà wọ́n pè é pé kápẹ́ńtà wà lónìí. Àwọn abábìláyé òun náà máa wọ́n á má bọ̀. Àwọn ni wọ́n àwọn lóun ní búrẹ́dì wọn ó ti kú kì í jí bó tí tí jí. Wọ́n fọwọ́ kan yìí ti dàn bóyá látòrò ló ti dákẹ́.
لا إله إلا الله.
Ọ̀nà yìí dídà Ọlọ́run má fi abalẹ̀ ajẹ́ nílé wa.
الله. آمين.
Allah.
Àfáyàyà ìṣe Ismaila ọmọ ni fún Ànábì Ibrahim.
Adamallahu hayatakum. Adamallahu. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà yẹn dákun ẹ̀wí dáadáa.
Alayhi salatu wassalam.
Ẹ̀yin kan tá a máa ṣe wá sí lọ́wọ́ tẹ̀ máa búráùsì. Àwọn màláíkà máa sípèlè yìí nínú mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
Torí pé lọ́ọ́ bí àfa àdúgbò yìí gbé Buhari ló wí bẹ́ẹ̀. À ń bẹnu mọ́sálásí à ń ṣe wá sí wọ́n wá tẹ̀lé bàbá yìí. Gbogbo tí àwọn ikọ̀ wọlé tí ń búráùsì nínú mọ́sálásí. Bó o ti ń búráùsì ni kò sí tí o lè gbé wá fún ọ, ó lè gbé ní ọfọ múlẹ̀ wá fún ọ ní hòhò ọmọlúwàbí. Ìwọ kọ́ lọ wà nú ẹ̀ ebó ìwọ ń búráùsì. Wa anna al-masajida lillah. Ẹ̀yin jama, ẹni wa anna al-masajida lillah.
وأن المساجد لله.
Ẹ̀rí mọ́sálásí
Allah.
lillah, ilé mi Ọlọ́run ni.
Gbogbo tẹ́ bá ti ṣe ń bẹ̀ náà kó máa jẹ́ tèmi Ọlọ́run.
Ilé mi Ọlọ́run ni mọ́sálásí. Ọlọ́run wá tó wá mú kàn wá wí. Wala tad'u
مع الله
ahadan.
Ẹ má pe ẹlòmíì, ẹ má pe nǹkan míì tó yàtọ̀ sẹ́mi Ọlọ́run ọba nínú mọ́sálásí.
Tọ́ ẹ wá
Má tukọ̀ mbẹ́, má wo Facebook mbẹ́, má wo Twitter mbẹ́,
nínú mọ́sálásí. Nínú mọ́sálásí.
má WhatsApp mbẹ́, má ṣe Instagram mbẹ́ o.
Nínú mọ́sálásí.
Nínú mọ́sálásí.
Wọn ò pé ọmọ ṣe ń ta owó rẹ̀ ló fura dáta.
إن المساجد بيت الله خالصة
La ilaha illallah.
Àyà yẹ ajé tó máa
لا تدخلوا سوى الرحمن في العلم.
òrí bí bórin yẹn ti dùn tó ohùn rẹ̀ wá lọ.
إن المساجد
Dájú Dájú mọ́sálásí tẹ wà nú ẹ̀ àti ti gbogbo mọ́sálásí tẹ bá rí tẹ bá tó wà nú ẹ̀.
بيت الله خالصة.
Ilé Ọlọ́run nìkan ni. Ilé Ọlọ́run nìkan ni.
لا تدخلوا سوى الرحمن في العلم. لا تدخلوا سوى الرحمن في العلم.
Kí ló wá wo Facebook nú ẹ̀sìn? Nínú mọ́sálásí, kí ló ń browse nínú ẹ̀sìn? Ẹ̀sìn òyí ọ̀pọ̀lọpọ̀ wa kásáwé òkà lọ jímọ̀. Alẹ́ lómi ọmọ àníyàn jímọ̀. Níbẹ̀ nù ẹ̀. Kò sì béèrè. Gbogbo ọpọlọ ló sì fi há orin tán. Èyí wá ṣe tó orí náà wé tó jímọ̀ ha. Ọlọ́run sì ń kí gbogbo ní fasadu ala dhikri in kuntum la ta'lamun. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ ẹ̀bẹ̀ bá mọ̀. Àfa bẹ̀rẹ̀ dùgbò yìí bí ẹ bá ti ṣe ìtìlẹ̀ àgọ́ hàn àti ní bí orí jímọ̀ ní bọ̀mọ́ tí ń dàgé. Àwọn àlùfáà kan nù báàbù kan nìyẹn. Yóò máa làágùn ní pẹ̀lú tọ́tíníkà kọ́lá tọ́tíníkà ó tún wá rìn. Yóò pa àgbàlagbà ní jímèrè nìyí. Yìí tí jó. Yóò máa làágùn wọn. Àwọn ọmọ ọmọ bá kó náà wọn. Bàbá pẹ́yìn ìdá tó ń pè àwọn eré ibú tẹ́ tó látà akónákóná. Ẹ̀wọ̀n àwọn ọmọ rẹ̀ ó tún máa kú.
إنا خلقنا للعبادة وقف ما شرع الرسول وجاء في القرآن.
Àdá yín torí nǹkan kan àbí kẹ́ ẹ máa sìn wá ẹnu gáàpù tá a filẹ̀ fún yín ẹ máa wà tẹ́jẹ̀.
الله.
Láàyè kan tó ní waja'alna layla libasa ẹrú bẹ́ẹ̀.
وأعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ parí ẹ̀ fún mi.
بسم الله الرحمن الرحيم.
Ẹgbẹ́ waja'alna layla libasa.
وجعلنا الليل لباسا.
Waja'alna an-nahara ma'ashan.
وجعلنا النهار معاشا.
Àwọn èèyàn bọ́ kéde
وجعلنا
waja'alna layla libasa. Gbogbo yín bàbá dòru ẹ máa da sọ́búra ni mo ní ẹ máa fi sinmi, ẹ súnmọ́ àwọn ìyàwó yín. Iye ìgbà tó bá wù ọkọ lọ lára ìyàwó rẹ̀ kò bínú, wọ́n tó èmi Ọlọ́run nítorí fún ọ ládàá ni.
وجعلنا الليل لباسا.
Ẹbí tó ní ìkọlé súnmọ́bìnrin náà ló fi mú gẹ́gẹ́ mu ọwọ́ asunrun wákàtí 6, èyí tó fẹ́ kó lé òun lé àgbà wọn gbé ọ lọ́sibítù, wọ́n kó gba abẹ́rẹ́ mẹ́rin tá a kún wọn ń pa ló gbó kí ló ń.
وجعلنا الليل لباسا.
Báwo ẹ̀rọ ẹ síbẹ̀ ni.
وجعلنا النهار معاشا.
Ama kọ́.
وجعلنا النهار معاشا.
Àníwájà àyínà lẹ́yìn àlìbáṣá aṣòrúkẹ́ máa bí sinmi gbogbo wàhálà tẹ́ ẹ ṣe lọ ẹ sùn la ilaha illallah ìyàwó rẹ̀ wà á rẹ̀ bí bá sì ń dá sùn náà ni fóònù yàrá rẹ̀ tó bá dá sùn tó wọ̀ lọ bá yàrá rẹ̀ ọlọ́ni kò sí kò sábúrú bẹ̀.
Fóònù yóò sì wá bọ̀ ni.
Àwọn alákọ̀wé làwọn máa lọ mọ́ra wọn ni wọ́n jọ sùn bí wọ́n lọ́rọ̀ ọba ni kóhun yóò sì wá bọ̀ ni ẹ sá sì kàn. Mo wá ní kẹ́ máa bí sinmi, mo wá tún sòrò làìlà èmi Ọlọ́run nítorí àtijẹ́ àwọn kan sì yí padà òru ni ètò wọn jẹ́ sí àwọn kan.
La ilaha illallah.
Ẹ̀yin ti sùn àwọn ọlọ́dẹ pẹ̀lú gbọ́rẹ̀ ó ti bíwù rẹ̀ àdánwò la fi kan ọmọ rẹ̀ orí tọ́ bàbá náà wá ń ṣiṣẹ́ ọlọ́dẹ ní wọ́n pé ẹ̀sà ṣé kí n ti géètì kọ̀sẹ́ tí ọwọ́ ayé wá wá dédé ọmọ àkọ́bí ẹ̀ tuntun.
وجعلنا الليل لباسا.
Ta ní bí ẹjọ́ àti ṣàdúrà jàre mi ò rójú tó ṣàdúrà fún wákàtí kan ah Ayé rẹ fẹ́ yín nù. Kí lọ́mọ tí wọ́n kọ́ mọ́ inú lọ́wọ́ màfúsì Ọlọ́run kí wọ́n kọ́ bẹ́ẹ̀. Ẹlòmí bẹnu wa ti kí gbogbo òun láyé nísìn ní ti bẹnu lọ́hìn màfúsì yóò sì rí kú láyé lọ́rọ̀ kọ́ kò sí ọgbọ́n tó lè dá.
Wọ́n ní ṣàdúrà, wọ́n ní nǹkan jù.
Ẹ ọjọ́ tí Emefiele, ọjọ́ títí ń jayé bọ̀ kí wọ́n wá lọ wo àkáǹtì èèyàn láìsí kó fẹ́ ra gbogbo ayé àti ti bẹnu ayé 80 trillion.
7 trillion.
Àkáǹtì tiẹ̀, personal àkáǹtì Emefiele, 80 trillion.
Tiẹ̀.
Alájẹ lákìlẹ̀ yẹn fẹ́ fi ṣe ṣe ní kú mọ́ ni. Tọ̀ wọ́n wá tó wá ń ka tinú ilé ẹ̀ lọ́wọ́ àti moscow. Wọ́n ti bọ̀nù kiri, wọ́n gbé kiri tí wọ́n fi ń ka owó ebi Central Bank lòun náà wọ́n gbé wá ní ẹ bá dọ́là ní ogbogbo táwọn yìí wọ́n wá kì í bọ̀, wọ́n ń kà, wọ́n kọ́ lẹ̀ èyí tí ó wà lórí àti
Kò tán.
gbogbo ẹ̀ náà wá ń kọ́ ní sí owó kọ́ bàjẹ́ gbogbo ayé àbí bàjẹ́
Wọ́n ṣàgbà ìgbà kan pé wọ́n pín fọ́ọ̀mù
ọkọ̀ fìyà jẹ wá. À ń tó báńkì ràn yìí èmi àtọ́lọ́jẹ́ yìí àwọn báńkì ọjà ńjọ́ kan ní ìyá àwẹ̀ yìí wọ́n dénú wà tó sí àjòkó náà látàárọ̀. Wọ́n á mú jàlábíà jàlábíà láti wọ̀ òun wọ jàlábíà, èmi náà wọ jàlábíà. Èmi máa ń dára èmi lẹ́bi ní bébí mi máa kì í wọ mọ́lá. Wọ́n gẹ̀ẹ́tì wájú ọ̀nà tí ó dà wọ́n wá tẹ̀lé ra wọn bí afọ́jú ọ̀kan wọn á mú jàlábíà ẹ̀ tó ní. Kọ́dà àdá ìwọ́n gbọ́dọ̀ jẹ́ àwa wọn wí nù. Mo ní mọ́wẹ́ yìí o, ká mọ́wẹ́ yìí. Ara ń là wọn lọ láàárín. Àwọn kan ní pé àwọn kan tẹ́ àrí àwọn kan bọ̀ lọ́wọ́ àwọn kan pé ẹ̀yà fáfá wa. Gbogbo ẹ̀dàkùn ẹ̀ lọ rédíò nù ní ẹ bá wa sọ ẹ wò yàtọ̀ fi ń jẹ wa. Ẹ̀yà fáfá wa. Làyè làwọn wá ń gbé. Ẹ jẹ́ káwọn alájọ wọlé sí nàbà wọ́n tó gan ni wọ́n gbé ẹ̀fọn alájọ nàbà wà níwájú. Nígbà wọlé tán àsìkò wọn láwọ̀ wá gbogbo àwa yanjú nǹkan lérí fóònù nígbà wọlé kó tó tẹ̀lé márùn abájáde ní àwa gbogbo Ọlọ́run wọn ṣàánú ẹ̀yin náà wọ́n máa ń pé o. Àtúnjáde lẹ́nu géètì ń ṣe ráyé nínú wọ́n ti máa ṣe wá nínú àlá máa sọ sí náà.
وجعلنا الليل لباسا
Àwọn ti tò látàsùbà.
وجعلنا النهار
Nígbà mo tí mo wá kọjá ní wọn lọ́jẹ̀ wọn gbogbo wọn tí wọ́n bá gbé àwòdà wọn ò jẹ̀bi. Àwọn tí ń bẹ ní ìlàtàsùbà.
Àwọn olórí wa nù dá wàhálà lẹ̀.
Àwọn olórí wa wọ́n dálẹ̀. Ìyàtọ̀ lè kọ́kọ́ fi jẹ wá àṣewọ́n náà sí àbùkù ọ̀kan láyé gbogbo kárí àrẹ bàjẹ́ báyìí. Gbogbo wọ́n ti sí ìlé àkáǹtì ti di tìjọba gbogbo tó kó jẹ. Ẹni àtúwá ní ọmọ amúyàn Abdulrasheed bá wà òun rí tí rí báyìí bí ọ̀pá àmà àpolókọ̀ ọ̀rẹ́ mi Abdulrasheed mọ́jẹ̀ pé Rasheed má bá wà. Ìwọ máa múyàn àwọn tó bá òun ọba tó lọ múra, òun lọ múra ìdajì owó ó kó gbogbo owó wa ló kó lọ múra àtìyàwó àtọmọ. Ní dé báyìí dé Tinubu bàbá àwọn ọmọ ìjọba ṣe ọlọ́run òkun olóhùn fẹ́ bá ṣe mítìnì. Wọ́n ti wo fígọ̀, wọ́n ti wo tó kó lọ múra wá oní mítìnì wa. Wá oní mítìnì ọtí bàbá wa President Tinubu ní mítìnì wa. Òun náà fóònù lọ, I have a meeting with the president meeting. Wọ́n ṣe mítìnì tán pẹ̀lú Tinubu, Tinubu wò ní ń kó wájú Tinubu, Tinubu ní the meeting is over. Ní lọ báyìí dé wọ́n ti pè wọ́n lẹ́nu géètì under arrest remind. I'm going to under arrest. I just finished meeting with Mr. President. That's another remind. Ọkọ̀kọ̀ wà mí náà àti ẹ̀tí mọ̀ tá a sọ.
Àti ìmọ̀ tá a fẹ́ sọ sábà ń bẹ̀.
ولا ندري عن الأقدار شيئا.
Àwa wà ní ọkọ̀ Nàìjíríà, àmọ́ bí a lọ tẹ́lẹ̀, Ọlọ́run wá gbé Tinubu dé, ọlẹ́ mọ̀ bí ẹ lọ.
ولا ندري عن الأقدار شيئا.
Ẹ rí i pé Tinubu ò tí ì débẹ̀ tí ì ti gbé bàbá wa Tinubu ẹ dákun bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ kó jígà bọ́ bọ́dà nọ́mbà wà nù ẹ lọ já gbogbo ẹ̀ dànù. Ẹ rò Gbọ́ ni àkọ́kọ́ tí Tinubu ọkọ̀ ṣe wọ́n lọ gbogbo bọ́dà ni wọ́n sí ni.
ولا ندري عن الأقدار شيئا.
Èyí wá ṣe tá a bá yí pa ọwọ́ epo lá tá a wá ń jìyà. Ni wọ́n já sí pé gbogbo ẹni ó ṣe Nàìjíríà láyé tí ń jẹ́ lérí wa, ẹnìkan náà tá a máa ṣàdúrà fún lẹ́yìn Múrítàlá, òun náà ní Yar'Adua, ọmọ àlìjánnà nù agbádùn láyé àárẹ̀ tó pa Yar'Adua, ọmọ Nàìjíríà lọ́rùn dárú. Yar'Adua máa ṣe ìjọba ẹ̀ wà máa ti gbogbo wa ní dẹ́ńtà yìí. Ẹ̀wọ̀n tó mú sọ́dà ọjà oní 65 ó ti tó karosíìnì ẹ̀rẹ́ wálẹ̀ dísù ẹ̀wọ̀n tí ń tà ẹ̀wọ̀n tí àwọn tá a ra ìjọba ìlà wọn rà ní 500 níbo mi gbàgà ní tiwọn 515 atẹ́gùn wọn kọ́kọ́ tà náà bíi 3,000. Ẹlòmíràn máa wọ ọpọlọ owó wájú mọ́ mọ́lẹ́jì epo bẹ́ẹ̀ nù ọkọ̀ mi àwa gbéra ní mọ́lẹ́jì òkú ní pọ̀ lọ́dọ̀ ọlọ́kadà.
ولا ندري عن الأقدار شيئا.
Ajẹ́tùmọ̀ bí.
ففي الأقدار منفعة وضر.
Ẹjẹ́ ké Kùránì ọjà nínú lẹ́lá libasa.
وجعلنا الليل لباسا.
Ọjà nínú
وجعلنا النهار معاشا.
Àlejò Ọlọ́run ó ṣe òru fún yẹn máa fi sinmi. Ẹ̀sùn ẹgbádùn bẹ́ẹ̀ bá wẹ̀ ẹ̀wù bẹ́ẹ̀ bá dé omi ń bẹnu yín ọ̀gùn ni láti ibi iṣẹ́ náà tó dé makáníìkì ni kápẹ́ńtà ni ìṣiṣẹ́ ìjọba náà ni wíńtẹ́kọ ni àtẹ́ńdásì gbogbo bí pẹ̀lú tí pẹtrol ti ń rùn lára rẹ̀ nìna ńlọgbẹ̀wẹ̀rẹ̀ bẹ́ẹ̀dì wọ̀ èyí ó wọ bá ṣe ẹ̀sìn mi ẹ̀fọ́rú sinmi. Èmi Ọlọ́run síbẹ̀ fún yín. Mọ̀ wá ní bẹ́ẹ̀ bá sùn bẹ́ẹ̀ bá tún wá jí kí lọ́kàn.
وجعلنا النهار معاشا.
Waja'alna an-nahara ma'ashan.
Ma'asha.
Wọ́n wá sọ sàn ní kíni ma'ashan, ẹ máa fi wọ́n tẹ́ jẹ. Oníṣòwò ọlọ tiẹ̀, wọn tajà wọn rajà wọn lọ tiwọn, wọn bẹ kára nísìnyí wọn jòkó bẹ wọn wọlé lójú. Ẹni tí ọ̀rọ̀ màálù bẹnu wa tí ìparí abẹ́kọ̀ lè bá a tó, ẹni tí ó rẹ àgbò bẹnu wa, ẹni tí ó ra èyí pè ló kọ tí wọ́n ń pè jọ wọn tó láwọn èèyàn kó lè yẹn lè nínú àwọn ìyàwó tí wọ́n ń jìnnà wọ́n lè jó kọ wọn. Ẹni tí ó ra ògúnfe onírùngbọ̀n tí máa ga bẹnu wa àgànàsó ọjà yìí wáyà mi. Ìjọ kan lọ́mọ kan wíwá òní faranda ìdí dákọ̀ ìlú ìwé à ìdáwó bá rí wọn ọjọ́ bàjá láyé ìdáwó bá rí.
وجعلنا الليل لباسا.
A ní ẹ máa forú sí rí, ẹ máa bí sùn, ẹ máa fi rest.
وجعلنا
Ẹ máa wá bọ̀ sẹ́, ẹ máa bí wá ń tẹ́jẹ́ káàkiri, ẹ lọ bí iṣẹ́ yín. Ńbẹ mú omi ti lẹ́nu yín, àbàlùbáríkà tí gbogbo yóò tó lè máa gbà kò ní tó ná. Ńbẹ nu yín àfàlùbáríkà lọ́rọ̀ tiẹ̀ gbogbo bó ti wò ó kójọ kò ní máa fi ti ń ná sí. Ẹlòmíín sì ń bẹ nu yín wéréje báyìí ní ẹ̀lẹ́ ní ọmọ àgbà yín sì ń ralẹ̀ yín sì ń kọ́lé.
وجعلنا الليل لباسا.
Èmi Ọlọ́run ẹni tí ò kírun ṣàgbákò.
وجعلنا النهار معاشا.
Èyí ń dúró bẹ́ẹ̀ nínú àwọn ará Ọlọ́run nìyẹn.
Máa nù.
Ẹ bá wá tọrọ ọmọ rẹ torí pé nínú gbogbo tọrọ mọ́ sí fún yàrá yìí, ẹ̀yin Bukhari Foundation,
Na'am.
nínú gbogbo tọrọ mọ́ sí fún yàrá yìí.
ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا.
Ọlọ́run wọ Ibrahim.
إني جاعلك للناس.
Jáì ní àbí jáì?
إني جاعلك للناس إماما.
Sórí ká tó dúdú má dùn bẹ̀. Ọ̀yà ká.
إني جاعلك للناس.
Ẹ filẹ̀. Jáì ló tún wí.
إني جاعلك للناس إماما.
Bọ́ọ̀bá sáré kí a mà ó kpọ̀rọ̀ wọn. Inni ja'iluka linnasi imama. Ẹ wí bẹ́ẹ̀ jama.
إني جاعلك للناس إماما.
Ìwọ Ibrahim, èmi Ọlọ́run mo ṣe ọ́ láṣáájú ayé. Mo ṣe ọ́ láṣáájú ayé. Sẹ́wọ̀n pàdé àdébọ̀ Muhammad. Yàrá ẹni tí òun bẹ́ẹ̀ ni. Arábìnrin ana da'wa àbí Ibrahim.
Ibrahim.
Ẹ wọ́n bá nàbẹ̀ tìbí sí ó fà ní Ibrahim sí fà. Àwọn ni ana da'watu àbí Ibrahim. Èmi làdúrà gbà. Èmi làdúrà gbà ní Ibrahim.
الصلاة والسلام.
Wọ́n làdúrà tá ní Ibrahim sí èmi ní gbà rẹ̀. Bàbá rẹ̀ ò lè náwó rẹ̀ ní wọ́n lọ́mọ wọn. Ìwọ ló ti mú kú mu yó ló ń pè máa gún ẹni bọ́ọ̀dì. Àwọn padà jíṣẹ́ bí mi, ó lè mi náà ti gbàgbé eléyìí. Àwọn mi bẹ̀. Lọ́túnra rẹ̀ sí, kò lè wá mẹ́tí bàbá rẹ̀ máa fi sí báyìí.
إني جاعلك للناس إماما.
Ìwọ Ibrahim, mo ṣe ọlá ṣáájú ayé. Gbogbo ẹni tí ọba máa rántí ọmọ ẹ̀ kọ́ máa ṣàdúrà, kọ́ máa bí Ọlọ́run ọ̀la fáwọn ọmọ ẹ̀. Ikú mi ní ọ̀pọ̀ ọmọ ẹ̀. Àná Ibrahim mo ti jọ lọ́mọ ọ̀dà dé.
قال ومن ذريتي.
Àná Ibrahim ni wọ́n lọ́wọ́ kù. Wọ́n mi ń tó yàtì àwọn àrọ́mọdọ́mọ àmì náà dákun dákun. Bó ti wí ní bá sí wọn bẹ́ẹ̀ kí ọ̀rọ̀ wá wí.
قال لا ينال عهدي الظالمين.
Ọlọ́run wọ Ibrahim, Ọlọ́run dá lóhùn. La yanalu ahadiya zalimin.
قال لا ينال عهدي الظالمين.
Ń ọ̀rẹ́ ni wí bẹ́ẹ̀.
قال لا ينال عهدي الظالمين.
Ọlọ́run wọ Ibrahim, èyí tó bá jáde kò sínú àwọn ọmọ rẹ̀ yìí ní fọ́nà mọ̀ wọn. Ẹ wo gan. Ọlọ́run dé ti àbòsí. Sọ ọmọ sàbòsí. Tí ọjọ́ Nàìjíríà ọdún wúlò ní àbòsí ni.
لا تظلمن فإن الظلم يأكل ما
Má sàbòsí tọ́lábòsí tó rí nìyí máa jẹ ní kí ni ó jẹ?
أحسنت فعلا كمثل النار للخطب.
Gbogbo sẹ́ẹ̀rì rẹ̀ yóò jẹ yóò bàjẹ́ ní gẹ́gẹ́ bí náà ti mú igi ìsẹ́pẹ́. Sẹ́pẹ́ ẹ bá tó sẹ́pẹ́ sínú náà tẹ́ tó igi ńlá ìsẹ́pẹ́ ní náà kọ̀ọ̀kan náà mú.
فترك فعلته في القول أوجبه
Ajẹ́túmọ̀ bí.
رب الورى لا يجوز من سوي الأدب. لا تظلمن فحاذر من جوانبه، فالظلم أدهى وعقباه إلى التعب.
Ajẹ́túmọ̀ bí.
تبارك الله من قال بعزته:
Ajẹ́túmọ̀ bí.
لا تظلموا في سخط الله مع غضبه.
Bí wákàtí kan bá ti pé àlìkáwà níwájú.
لا تظلموا في سخط الله مع غضبه.
Ajẹ́túmọ̀ bí. Kò sí tí tẹ̀lé àbòsí láyé. Ìparun ni àti bínú Ọlọ́run. Máa ṣe dáadáa. Máa rántí Ọlọ́run. Àwọn ẹ̀jẹ̀ máa tọrọ ọmọ rí. Ibi àti lọ. Gbogbo tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá bí dàpọ̀ Ọlọ́run mọ̀ jẹ́ wọ́n sì wọ́n ní kíláàsì bàbá jẹ́ mọ́. Àná Ibrahim àti gbàgbé tó wí. Kéwọ́ Ọlọ́run tó bá bùn mí lọ́mọ.
Yìí fi ṣe tiwọ́ Ọlọ́run.
رب هب لي من الصالحين. رب هب لي من الصالحين.
Ó tún ṣe jẹ ní àdàbíyà là ń lò lọ.
رب هب لي من الصالحين.
Ó ti tún dàrú.
رب هب لي من الصالحين.
Ta ló ní ó ṣe jẹ ní? Ó tún sọ díà ní tilẹ̀ lẹ́ẹ̀ báyìí.
رب هب لي من الصالحين. رب هب لي من الصالحين.
Sọlọ́ mọ́ àdàbíyà nígbà tó ní Rabbi habli mina salihin. Àdàbíyà fún wọn ó ṣe ìṣe àwẹ̀ ni ní kò ṣe ìṣe àwẹ̀ nígbà tó ti dúró bẹ̀.
رب هب لي من الصالحين. رب هب لي من الصالحين.
Ẹ má bínú, under training ni. Rabbi habli mina salihin. Ọlọ́wọ́ ọlọ́wọ́ fòmí lọ́mọ ẹ wá wà ní Ibrahima. Ẹ máa kọ́ àdúrà o, ẹ máa kọ́ àdúrà. Ó ní mina salihina, inú àwọn ọmọ dáadáa tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run àbúlí bùnmi ọ̀sọ́jọ́ Ọlọ́run bùnmi lọ́mọ tọrọ ọmọ pọ̀, ọmọ pọ̀, èmèrè ọmọ ni.
Àwọn èmèrè náà ọmọ ni.
Àwọn olè ẹ̀dàgbọ́n ẹ̀yìn olè tọ́lọ́run bá ní gbogbo kíbi tẹ́ bá bàtẹ́ bá ń gbọ́ mi mo bu yín, mo fọlọ́ ń búra, mo fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni. Olè náà ọmọ ni,
Àwọn bàbá láwọn fọ̀rọ̀ yín ṣe wá sí ní ẹ dákun o, ẹ sì wà wá náà o.
ọmọ kọ́ ni. Àwọn tí ń bẹ ládàbà ọkọ̀ ọjà tó yẹ pé gbogbo wọn gbogbo wọn ò ní dáta sí tó pé fún àlówó ọkọ̀ ńlá wọn wá ti ń bọ̀ àti àjẹmọ́ ọ̀sán ni ṣe bí wọ́n bí wọn ni. Tẹ́ bá wá fún wọn 1,000 bí àwọn mẹ́fà, ìjà wà dé, ìjà gidi lórí 1,000. Kébẹ̀ bá fún wọn náà tó bá ti gbogbo ẹ̀dá rọ̀ lẹ̀ níbo wọn lọ? Coca-Cola, Coca-Cola ni lọ́dọ̀ àwọn aṣẹ́wó. Èyí tí ó sì lọ Coca-Cola yọ̀rọ̀ dá wọn láàmú nínú ilé wọn pẹ̀lú èéfín. Bọ́lá ń lọ sáwà ní tọrọ máa rí. Ọ̀kan sì rí di mẹ́sìn ọparí ẹ̀, bàbá rẹ̀ kọ́lẹ̀ alhamdulillah, ìyá rẹ̀ kọ́lẹ̀ alhamdulillah. Wọ́n wá gbé ọ sí ó ní Enugu ní hospital náà wá wọ́n máa lọ hẹ́ẹ̀dì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́ wọn. Wọ́n bá kọ́ pé kí wọ́n wá mọ́ wọn ti yín bí. Ìyá wa gbọ́ pé dáadáa ní gbogbo àdúgbò wá sí kọ́ máa tèmi ọba bá ń kọ́ bùbá bí agbára báyìí. Alájà kí náà sì kó sí ọdún mẹ́rin náà ní mi ìpààyàn ọ ajẹ́sí yunifásitì àti sẹ́gbọ́sù lọ wá ń lọ. Ẹ kọ́ tọrọ ọmọ náà ni bàbá gbogbo gbogbo tí kò rí ọmọ rẹ̀ yẹn máa fi Ọlọ́run kó sọ ọmọ wa lọ́mọ rẹ̀.
آمين.
Ọlọ́run wà ní Ibrahim.
عليه الصلاة والسلام.
Ọlọ́run bàbá
وبشرناه بغلام حليم. فبشرناه بغلام حليم.
ó jánásì yẹ kó dùn máa pẹ̀lú wọn àkùránì tó ké ohun bàbá mi.
فبشرناه بغلام حليم.
Torí àlímì rẹ̀ wọn ọ̀ jẹ́ kẹ́ni tí ó bá mọ̀ pé àlímì ló ń wí ó ń sùúrù kìí ṣe àlímì mímọ̀ kọ́. Ẹ má bínú, under train ló wà.
فبشرناه بغلام حليم.
Ọlọ́ni bàbá sáré náà wùmí kùlá mi ní àlímì. Àwọn Ọlọ́run àwa mú Ibrahima, àwa dùn nínú afúnirògbé bẹ́ẹ̀ ni àgbọ̀ntòwí á ti fún ọ lọ́mọ. Kọ́yà ọmọ tá a bá fún ọ náà halimi onísùúrù. Ńlọ́jà nàbí Ismail wa sọ pé nígbà tó ní wọ́n mọ̀ mi, ó ní wọ́n mọ̀ mi, ó ní inni zahibun ila rabbi sayahadini.
Bí
إني ذاهب إلى ربي
سيهديني.
Alẹ́ Ibrahima ó ní lọ ọlọ́wọ́n bá mi sayahadini. Yọ fọ́nà mọ̀ mi. Wọ́n náà darí ọ̀dọ̀ ẹ sọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ ẹnìkan tí wọ́n ń dúró ẹyọ mẹ́ta lẹ̀ tó ń purọ́ fún yín.
Allah.
Èèyàn ní òfowó lẹ̀ wá jẹ́ owó ẹyọ mẹ́ta ọdún, ìwọ náà gbà ẹgbẹ́ lọ sí, ìwọ náà wí pé ó wì sí, ìwọ sépè sí wò ń gbogbo orí ọlọ́wọ́ tó ti fowó lẹ̀ pé gbogbo nǹkan náà ló máa ń gbé gbogbo òní fi orí tó ti ń papá lọ wọ́n lálẹ́ òun òkú. Aláyé ẹbẹ́ rìnrìn àjò ẹ àádọ́ kútọ̀ nù ní àádọ́ ọ̀rá sọ àwọn ọmọ tí ó ṣe ìyàwó ni.
إني ذاهب إلى ربي سيهدين.
Ọ̀dọ̀ Ọlọ́run ní ẹ lọ, ọ̀dọ̀ ẹ̀ ní ẹ darí sí. Anábì Ibrahima wọ́n ní wọ́n náà inni dáìmọ̀ ila rabbi sayahdi. Dákùn bíbí ọwọ́ yìí.
إني ذاهب إلى ربي سيهدين.
Ẹ̀yin ẹ̀ ké bẹ́ẹ̀ jẹ̀ mọ́.
إني ذاهب إلى ربي سيهدين.
Ó ṣẹ̀ṣẹ̀ dà. Ó ṣẹ̀ṣẹ̀. Tani yẹn bọ̀rọ̀ lé lọ́wọ́ ẹ̀? Dákùn gbé báyìí.
Wọ́n náà yọjú síbí.
Bọ́sì. Tani yẹn bọ̀rọ̀ lé lọ́wọ́?
Allah.
Mú wákà wá.
Wọ́n gbà náà ní wọ́n gbà f'Olúwa. Wọ́n gbà náà ní ẹ sọ fún wọn ká gbà f'Olúwa.
Wọ́n ní ẹgbà fọlọ́run o.
Tó.
Kádàrá àbáwá kò sí kọ́ láìgbà. Kádàrá tiẹ̀ náà kò sí kọ́ láìgbà. Kádàrá Ṣéhù Buhari bẹ́ẹ̀ nìkan bá lóun òyìn ẹ sọ fún yóò wulẹ̀ yìí lórí.
Yóò sì yí.
Ó yìí lórí.
Wàláhì wọ́n gbà náà ní ẹ sọ fún wọn ká gbà f'Olúwa. Ọ̀tá lùlù àgídìgbò àgídìgbò ìlú òsì. Wèrè lùlù àgídìgbò àgídìgbò ìlú bàjẹ́.
Ó bùyà.
Ẹni tọ́lọ́ wọn bá ti gbé dìde ní láti sàtíyá Ṣéhù Buhari ọmọ Musa. Pé bọ́ bá ti délé ayé yóò sì máa rí ṣe bàbá. Láláì ní ìrísí kọ ọ̀gá ẹ̀dẹ̀ máa rí ṣe. Ẹni tọ́lọ́ wọn bá gbé dìde tẹni kó ṣubú ẹ sọ fún wọn bí ó ṣe wá ṣubú yóò sojú Olúwa. Ṣéhù Buhari ọmọ Musa, ẹni bá ní ẹkú lómi àkú. Ẹ sì lè sàmí. Ẹ sì lè fẹ́ràn wọn. Ẹni bá ní ẹ̀tẹ́ lómi àtẹ́. Ẹni bá ní ẹtí lómi àtí. Kì í ṣe pé lẹ́tà tó kọ̀ ni. Àpáàdì ní síwájú níná.
Bẹ́ẹ̀ni.
Àṣàṣì ọ̀tá kan kì í rán bèbí.
Láyé.
Gbogbo ń tọ́ tábàṣà kó bá wọn. Lọ́lá bàbá wa Aláàjì àgbà.
Àmín.
Lọ́lá bàbá wa bàbá àgbáyé. Gbogbo ohun tí wọ́n bá sà kó bá wọn.
Àmín. Àmín.
Wọ́lá ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́.
Àmín.
Àlùkùránì ọ̀rọ̀ Olúwa. Má fi fọ́tà mú jọ̀wọ́ Olúwa. Àṣìṣe Amínà. Bàbá wa, akábíkà wọlé ó ti ká kú lọ. Adébìnrin rà ó ti rárùn lọ. Aṣẹ́gunṣẹ́ tẹ̀ ó ti ṣẹ́gunṣẹ́. Gbogbo ọ̀tá ayé lérò kérò. Mùnáfíkí tó ń bà wá jẹ́ kí Sọlú Mákindé ẹ lọ sọ́ra yín. Bẹ́ẹ̀ ò ní sẹ́ wá bí nǹkan gbà lọ.
Kílẹ̀ lè déwájú ẹ̀.
Ẹnì lọ já ọba kẹ́ lọ gbà rú. Ẹnì lọ sáàgọ́ kẹ́ lọ gbà rú. Ìyẹn dára ojú fòfò lọ. Gbogbo ìjàmbá ẹ lọ sọ pé Allahu Akbar. Níwájú àfa àwa oníkan ni mo fẹ́ kọ́ ká mú lọlé àmọ́ kọ́ lójú gbogbo wọn náà ní ẹ̀sìn máa kọ́ yìí pé ṣé Buhari ní fa ẹnìkan sí wọn? Ṣé Buhari ní fa? Ó ní wá sí àgbáyé àsìkò yìí.
Ṣé Buhari?
Ẹ jẹ́ òye wọn. Ṣé Buhari ní fa? Ẹ̀ẹ̀mejì ní ṣé Buhari ní fa? Ẹ sọ fún wọn. Ọmọ Musa ní fa. Oníwàásí àgbáyé àsìkò yìí. Ṣé Buhari ní fa? Sallallahu alaihi wasallam. Ọlọ́run sàjárí yìí pẹ́.
Amina.
Àníṣe bàbá àyàdàkùn mọ́ lọ́wọ́ bí lẹ́sìn.
Inspiration.
Ń wá ní.
Wọ́n náà nàkásá wọn tó jọ dúró ti sọ pé wọn ò ní fi mí dájọ́. Wọn ò ní fẹ̀ mí dájọ́.